Ẹ kú ìjókòó. Ètò yìí ti ń lọ lẹ́ẹ̀kan àti ń bá a lọ. Ṣùgbọ́n àwọn èèyàn ń disturb wa gan-an lórí fóònù. A sì lè bá wọn náà wí. Àwọn èèyàn wa láti ìlú òyìnbó ni. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò yìí lọ. Torí bí tá a bá a dé, àti bá a dé bí tó yẹ pé pọ́ǹtì ní tí kálukú ò rí gbámú. Bákan náà mo tún wá bẹ̀ yín tẹ́ ẹ máa wò wá nílé. Ẹ̀yin tẹ́ ń fẹ̀mí moore hàn sí wa, a mọ̀ ọ́. Tó jẹ́ pé ẹ̀ ń rẹ́gbọ́n kan sí méjì kọ́ nínú gúrùpù yìí. Mi ì tọrọ nǹkan rí lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n tọrọ lọ́tẹ̀ yìí. Ń wàá wò bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ ètò yìí sí. Ẹ nífẹ̀ẹ́ rẹ o, ẹ ń fẹ̀mí moore hàn o. Mo nídìí fóònù. Ẹ má sẹ́ndì owó rẹ̀ sí mi, ẹ fi lé mi lọ́wọ́ báyìí ni. Mo nídìí fóònù, mi ò wá discriminate fún yín. Àwọn èèyàn yìí tó ti ń pè wọ Ọlọ́run. Ẹ jọ, mo nídìí fóònù. Fóònù gidi ni o. Ìbáà jẹ́ iPad, ìbáà jẹ́ kọ́sà ti jẹ́ fóònù. Sọ̀rọ̀ mi yé yín. Ah, iPhone ti pọ̀ jù. Ṣùgbọ́n bí wọ́n bá fún wa á gbà. Ẹrù ti pọ̀ lórí fóònù tá ń lo, ẹrù ti pọ̀ lórí ẹ̀ gidi. Gbogbo ohun tá à ń pòsì sí ìbẹ̀là sèfù ẹ̀ sí. Ẹrù ti wá pọ̀ lórí ẹ̀. Ṣé ń gbọ́ báyìí? Bẹ́ẹ̀ bá ní fóònù bẹ́ẹ̀ fún wa gbà. Sọ̀rọ̀ mi yé. Ṣùgbọ́n àfẹ́ fóònù tòkunbọ̀ tí ó dogun pé ẹ wọ́n ti lọ àtọwọ́dọ́, ìyẹn le díẹ̀. Ẹ̀yin náà mọ̀ bọ́rọ̀ Nàìjíríà ṣe rí. Ọlọ́mọ ajá sì ṣe. Ẹ̀jẹ̀ bímọ là wọ́n lọ́hùn. Bó la ṣe wá fẹ́ ṣe báyìí? Ẹ̀yin ènìyàn sẹ́yìn náà rí báwọn èèyàn ṣe ń dà wá láàmú. Ẹ dákun. A nídìí fóònù kódà ní kíákíá ni. Ah. Ẹni tó ń pè yẹn, ó ti pè sí bíbá yìí tẹ́lẹ̀. A sì ti sọ fún wọn pé ẹ má pè mọ́ lọ́wọ́ ìyá Bísí. Èmi ò wá mọ ohun tí táwọn èèyàn kì í gbọ́ràn sí. Ah, ọ̀gá o. Ah, láti lè má dà wá láàmú mọ́ ni. Ntí ẹ̀ wá rí nọ́mbà tẹnìyẹn gan fi pè mọ́ ń bí. Nọ́mbà gan lọ́pọ̀ rẹpẹtẹ. Tó ẹ̀yin ìyá wa tẹ́ ẹ jòkó, àdúrà yẹn ó gbà o. Dídúró tẹ́ dúró, ẹ dúró dere ni, ẹ gbàrí ayọ̀ yín mú. Lágbára Elédùmarè. Ibi tá a bá ọ̀rọ̀ dé, pé nílẹ̀ Yorùbá, irun orí ọmọ tuntun, àwọn ọ̀jọ̀gbọ́n a máa gun mọ́ṣẹ kó lè jẹ́ wúlò fọmọ. Ọmọ tí wọ́n bá sì fi ọṣẹ náà wẹ̀, tí ó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ dára ọwọ́ ẹ̀, ó déèwọ̀ lọ́wọ́ ẹ̀mí òkùnkùn ó tó gbọ́mọ náà sí nǹkan láyé. Torí pé ẹ̀jẹ̀ tútù ni kíní yọ wọnú ẹ̀jẹ̀ rẹ̀, wọn ò ní rí nǹkan kan ṣe fún láéláé. Àwa ń sọ̀rọ̀ lórí irun orí ọmọ tuntun tí wọ́n fá ní kékeré pé wọ́n á tún máa lò ó. Torí a máa rí ìmọ́lẹ̀ ní láàyè ọ̀wọ̀. Kódà ìwọ ọmọ tuntun à á lò ó fi ṣèpara fún ọmọ náà tí ó sì ṣiṣẹ́ lára rẹ̀. Ẹ rí irun orí yìí, àwọn ọ̀jọ̀gbọ́n a máa fi síbi ike tọ́wọ́ bá wọ̀. Níbi tí mo bá ọ̀rọ̀ dé fáwọn tó ń kọ̀ lẹ́ẹ̀kan kí wọ́n tó máa fi kọ́ dà á láàmú tí kìnìyàn fi kọ́ọ̀tì. Wọ́n wàá wá egbò túdè, egbò túdè, wọ́n kò sí. Egbò kẹlẹ́rùgbẹ́rù, egbò ewé kẹlẹ́rùgbẹ́rù, Ewé yìí là ń pè léwé good luck. Òun náà ní í jẹ́ ewé rere. Rere yìí ó wá ní akọ, ó ní abo. Egbò méjèèjì wọ́n rọra gé kéékèèké. Ẹ lè fọ́nù tó bá wù yín, wọ́n kò sí. Egbò ewé má fọwọ́ kan mọ́ mi, wọ́n wà. Ẹ lè fọ́nù, èèyàn ó gé kéékèèké, èèyàn kò lè. Ọmọ ayò, ẹ mọ̀ pọ́n ayò òbílẹ̀ tá a máa ń ta yẹn. Èyí tó dáa jù, tá a bá rí bí wọ́n ti ń ta ayò, ká rọra mú ń bẹ̀, iye yòówù tọ́ ọ wá bábà ká jù sínú ẹ̀. Eré là fọmọ ayò ṣe. Egbò ewé ọparun bambú, egbò rẹ̀ á wà, á fọ̀, á kò sí. Ṣé ẹ mọ̀ pé egbò pèrègún, mo ti sọ mi àkọ́kọ́, á wà, á fi sí. Egbò ewé akòko, á wà, á kò sí. Bówù yẹn lè da anointing oil lé lórí. Bówù yẹn lè dà dí àgbọn sí. Bówù yẹn lè da yán kò sí. Ẹ máa fi pa ọmọ yìí lára. Ọmọ yìí ó máa dán gbinrin. Ìkà ẹlẹ́mìí òkùnkùn ènìyàn kò ní lè fọwọ́ kan ọmọ yẹn. Àlùbáríkà nàbí ó dá mi lójú tá dání. Ẹlẹ́mìí òkùnkùn kò ní lè fi ọwọ́, tó bá ti mọ́, tó bá ti rí ọmọ yẹn, yóò ká ọkọ̀ báyìí ni. Kò ní lè fi ọwọ́ kàn. Ẹ wọ́n máa dàmọ́ láàmú lójú oorun, irọ́, wọn ò ní lágbára lórí ẹ̀. Bọ́mọ yẹn bá sì ń ṣe títa, ẹ máa fi pa á lára lásán. Ẹ̀rín tó bá rí báyìí yóò bóyin sẹ́kẹ́ ni, kankan ò ní í ṣe é. Àyàfi ohun tó bá tọ̀dọ̀ Ọlọ́run ọba wa kan ló kù. Ẹ̀mí òkùnkùn irọ́. Mi sọ yìí ní ìdùnnú fún yín, ohun táwa ń lò níta ti lò dáadáa. Ayọ̀ǹda ẹni. Ọ̀nà ọmọ yìí ó máa wá là, ọ̀nà rẹ̀ ó máa wá là, ẹ̀jẹ̀ bímọ, òun là ń sọ̀rọ̀ lé lórí. Àní ńgbà tẹ́ ẹ bí ọmọ yín, omi tẹ́ ẹ fi wé ọmọ ń bolẹ̀ dà á sí. Ẹsẹ̀ aṣọ tí ìyá ọmọ yìí bí ọmọ, ẹ̀jẹ̀ àkọ́kọ́ níbo lẹ fọ́ omi ẹ̀jẹ̀ yìí sí? A kì í dà á sí sálángá, ṣùgbọ́n tó bá kàráǹgídá pa àríbi dà á sí, ẹ bu iyọ̀ sí kẹwàá dànù sí sálángá. Kì í jẹ́ kọ́mọ yìí ó ní àmì ìkórìíra lára ẹ̀jẹ̀ ìbímọ. A dẹ̀ sọ̀rọ̀ lórí scan result pé tẹ́ bá ń lọ ya scan, ẹ mọ̀rú ẹni tẹ́jọ́ máa lọ tàbí kọ́ dá lọ. Inú kíwọ àtọkọ rẹ̀ ọjọ́ lọ, ìwọ àtìyá tó bí ọ tó jẹ́ ìyá gidi, ìwọ àtìyá ọkọ rẹ̀ tó jẹ́ ìyá ọkọ gidi, ẹ jọ lọ. A sì ti bí tá lọ ya scan dé káwá gbé scan scott káwá gbé fáwọn ọ̀rẹ́ mi, ó rí èmi tí mo ra aṣọ obìnrin kalẹ̀, àṣì ọkùnrin ló wà lára mi. Wọ́n ní ẹ̀ẹ́n ọkùnrin ló wà lára rẹ̀, ó ti dà. Àwọn ẹni bí ò ní dúró dè yín lọ́jọ́ ọ̀kúnlẹ̀. Ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Ayé ò ní ti bí ọmọ mu yín, wọn ò ní ti bí ọmọ yín mu yín, wọn ò ní ti bí ọ̀rọ̀ mu yín. Tí wọ́n bá láwọn ó mú yín, ọ̀la ni wọ́n ó mú. Wọn ò sì ní rí yín mú, wọn ò ní rọ́lá yín mú. Ọ̀rọ̀ ayé yín yóò máa tẹ̀síwájú dáadáa ni. Ìwà ń lọ bẹ́ẹ̀. Mo wá sọ òdodo ọ̀rọ̀ kan. Tí ẹ bá bímọ, tí èèyàn bá jẹ ẹ̀pà, ẹ̀pà tó lè po wá, ẹ má jẹ́ ó fọwọ́ kan ọmọ yín. Ẹ̀pà tó lè po, ẹ má jẹ́ ó fọwọ́ kan ọmọ yín. Wọ́n máa fi gba ògo ọmọ ni. Ǹjẹ́ wọ́n gbọ́ rí? Àṣírí ayé nìyẹn. Wọ́n kó ọpọlọ ọmọ rẹ̀, wọ́n kó sínú èpo ẹ̀pà. Kò ní mọ támú, kò ní mọ támú.
Ẹ máa wá sáré irọ́ káàkiri. Àwọn ìka èèyàn ní máa dára bẹ́ẹ̀.
Ẹlẹ́dàá mi, ṣàánú mi. Ibi tórí mi ò ti sunwọ̀n, kẹ́sẹ̀ mi mọ́ ṣàì gbé ń débẹ̀. Orí mi jẹ́ ń bẹ́gbẹ́ pé, orí mi jẹ́ ń bágbà mu, jẹ́ ń rájé fi jẹun, jẹ́ kájé ó fi lé mi ṣe bùgbé. Ibi tẹ́gbẹ́ mi bá ti ń ná owó, má jẹ́ ń bá wọn ná ojú ń bẹ̀.
Àmín.
Má jẹ́ káyé ó fẹnu ẹ̀gàn sọ̀rọ̀ mi.
Àmín.
Gbogbo tí n bá ti dáwọ́ mi lé, jẹ́ kó yọrí sí.
Àmín. Kò sẹ́ni tí ọ̀fẹ́ má gbáyé ṣe rere, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ti jì sọ́fìn láti kókó. Ọkàn gbé ọpọlọ pàǹdùkú káàkiri ni wọ́n ti lògo rẹ̀ láti kékeré. Adẹ̀jẹ́ kó yé yín pé ẹ̀yin ìyá, ara yín lọmọ ti yan kádàrá rẹ̀ o. Kì í sara January 1 o, kì í sara February 2 o. Tí obìnrin bá ti wà nínú oyún, ó ti di abara méjì, ó ti di aráyé rọ̀rùn. Àìmọye nǹkan lẹni tó wà nínú oyún ó máa rí, lẹ́ni tó jẹ́ pé kì í sabara méjì tí ó máa rí. Táláboyún bá ti ń sọ pé ejò ń léwu lójú oorun, ẹ tètè múra sí. Wọ́n fẹ́ fọ̀bẹ gún òun kò wọ́n léwu káàkiri, ẹ tètè múra sí. Òun kò mọ́ lójú oorun, ẹ tètè múra sí. Ó ti ní ìdìrà padà. Wọ́n fún òun lóúnjẹ jẹ lójú oorun, ẹ tètè múra sí. Kí wọ́n má ṣe ń jẹ ọmọ tó wà nínú rẹ̀.
Orí mi gbére pàdé mi, ire ọ̀tún ire òsì jẹ́ ọjọ́ tèmi.
Ọ̀pọ̀lọpọ̀ ìyá lọmọ sọ fún tó bá wà nínú oyún pé ẹ má gbà mí. Òun máa rá àwọn tó ti kú. Òun máa rá àwọn tó ti kú, ẹ sì ní má wọrí jàre, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, mẹ́wàá máa ṣẹlẹ̀ o.
Ẹ̀dá mi gbére pàdé mi o, wàhálà ayé mi ò kí ní lálùjọ. Orí agbe ló ń gbé.
Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣiṣẹ́ tó fẹ́ jèrè. Gbogbo ìyá ló fẹ́ fẹ̀yìntì jẹun ọmọ rẹ̀. Tí obìnrin bá ti wà nínú oyún tó ní ejò ń léwu, àwọn ẹ̀ka èèyàn ni wọ́n lé ni wọ́n fẹ́ pa á yẹn. Ọjọ́ ìkúnlẹ̀ gbogbo ẹ̀yin aláboyún ò ní ṣòro. Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run, omi ìdùnnú kan lójú yín, ẹ dúpẹ́ ayọ̀. Omi ayọ̀ yọ kan lójú yín, ẹ dúpẹ́ ìdùnnú, ẹ ní sunkún kúrò, ẹ ní gbélé ọkọ lásán.
Ire ọ̀tún ire òsì jẹ́ ọjọ́ tèmi. Ẹ̀dá mi gbére pàdé mi o, wàhálà ayé mi ò kí ní lálùjọ. Orí agbe ló ń gbére.
Ọ̀pọ̀lọpọ̀ ìyá lọ́rọ̀ ọmọ nílé ìwé, kò kíyèsí ọmọ rẹ̀ nílé ìwé. Tọmọ bá sì dé lónìí, yóò sọ pé wọ́n fáwọn ní bisikíìtì, wọ́n há ọ̀gẹ̀dẹ̀ fáwọn, wọ́n há súwìtì fáwọn. Ǹjẹ́ wọ́n sọ fún ọmọ rẹ pé kó yé jẹ sàárà? Ibi wọ́n gbà gba ògo ẹ̀dá àìmọye ọ̀nà ni, ẹ fura.
Ire òsì jẹ́ ọjọ́ tèmi. Ẹ̀dá mi gbére pàdé mi o, wàhálà ayé mi ò kí ní lálùjọ.
Ẹ̀jẹ̀ bímọ là ń sọ̀rọ̀ lé lórí. Tọ́pọ̀lọpọ̀ bá fẹ́ dáwọ́ léṣẹ́, ọ̀rẹ́ rẹ̀ ní ọkọ̀ pé ọ̀rẹ́ mi wà, mo ní màá ti máa rajà ní fọ̀nà mọ́. Ọ̀rẹ́ tó sì fọ̀rọ̀ lọ kò fẹ́ kó kúrò lójú kan náà. Gbogbo àwọn èèyàn tá a wà nú ayé o, oríṣiríṣi ni wá o. Igi wà, ẹranko wà, ajá wà, ẹlẹ́dẹ̀ wà, bá a ṣe wà lóríṣiríṣi, ejò wà, àrígidì èèyàn wà. Kì í ṣe pé gbogbo èèyàn ló fẹ́ kọ́ làlùyọ. Mọ̀rú ẹni tó máa fọ̀rọ̀ lọ lẹ́yìn Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀, òun nìkan ni ó máa fọ̀rọ̀ lọ.
Orí mi gbére pàdé mi, ire ọ̀tún ire òsì jẹ́ ọjọ́ tèmi. Ẹ̀dá mi gbére pàdé mi o, wàhálà ayé mi ò kí ní lálùjọ. Orí agbe.
Ọ̀pọ̀lọpọ̀ ló wà nílùú òyìnbó, gbogbo ẹgbẹ́ rẹ̀ ń rọ́wọ́ mú, ojú kan náà lọ̀tá rẹ̀ wà látijọ́ yìí. Lọ́kàn ya fọ́tò fi pàrònú rẹ́ ni, kò sí nǹkan kan.
Ìwọ ni kó kíyèsára. Àti lẹ́nu wọ́n ti bẹ́lòmíì rìnrìn àjò, wọ́n ti bá ara jò, wọ́n ti lọ́ọ́ tẹ́lẹ̀ dé lọ́hùn. Wọ́n bá ti ṣiṣẹ́ níbì kan, kò ní lọ oṣù 2 wọn ó lè. Tó bá ti ṣiṣẹ́ níbì kan, kò ní lọ ọdún kan wọn ó lè. Ó ti ṣiṣẹ́ bí ibi àìmọye, kí ló dé títí ẹ̀ fi rí bẹ́ẹ̀? Ìwọ ni kó kíyèsára. Ẹ̀jẹ̀ ìbímọ. Ẹ jẹ́ ká máa sọ ẹnu wa. Ọ̀kánjúà ló kó bá ẹlòmíì, ilé tọ́ wà á jẹ́rẹ̀ wà ń bẹ, kí ló ń wá kiri? Yorùbá ní ń farí mi yọ̀ọ̀dàn bí àlì, bí àlì ti yan rí tiẹ̀ kọ́ ni wọ́n yan tiẹ̀. Ọ̀rẹ́ ló kó bá ọ̀pọ̀lọpọ̀ dòní. Ọ̀rẹ́ ní pani, ọ̀rẹ́ ní lani, ọ̀rẹ́ ní fúnni lóògùn jẹ. Ẹ wá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀yin èèyàn. Mo fẹ́ pàkíyèsí ẹ̀yin èèyàn. Ẹ̀yin wòlíì wa, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn jù. Ó sì kan ẹ̀yin àáfàá, ó sì kan ẹ̀yin babaláwo. Gúrùpù yóò fi tẹ̀sìn sí o, gbogbo ẹ̀sìn là ń dá lóhùn. Tí àlejò bá wá sọ́dọ̀ yín, ẹ béèrè lọ́wọ́ àwọn méjèèjì àbáwọn mẹ́tẹ̀ẹ̀ta pé báwo lẹ ṣe jẹ́ síra yín. Èmi lọ̀rẹ́ rẹ̀, èmi lẹ̀gbọ́n rẹ̀, èmi làbúrò rẹ̀. Tọ́. Òun lẹ wá tẹ̀lé wá, wọn bá ní bẹ́ẹ̀ ni. Ọyẹ ẹ jáde bọ́ta.
Excuse wa.
Excuse. Ẹ má máa sojú wọn dáyàn lóhùn. Ewu wà ńbẹ̀ tọ́pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti jì sínú ọ̀fìn yìí. Ẹ já ìwà àtọ̀rẹ́ rẹ o, má gbàgbé o. Ọmọ ìyá rẹ wàá ṣẹ̀ ẹ́ o, rántí o. Ìwọ lọ dá ẹlẹ́dàá rẹ ni, ẹnìkan ọ̀bọ ni. Wọ́n ti bẹ̀ gbàbọ̀dè fún yàn. Ọ̀rẹ́ tẹ́jọ́ lọlé oníṣègùn, ọ̀rẹ́ tẹ́jọ́ lọlé wòlíì, àbí tẹ́jọ́ lọlé pásítọ̀, àbí ilé aláàfáà. Ní sojú rẹ ni wọ́n fi ń sojú ọ̀rẹ́ rẹ ni wọ́n fi ń sọ fún ọ yìí pé ológo ni ọ́, ọlọ́lá ni ẹ́, ẹ̀mí gígùn wà fún ọ. Ṣùgbọ́n tó bá jẹun báyìí yóò rí báyìí, tó bá ṣeun báyìí yóò rí báyìí. Ọ̀rẹ́ rẹ ti gbọ́ gbogbo rẹ̀, ó ti mú dání. Má gbàgbé pé bí ọ̀rẹ́ rẹ bá délé yóò sọ fáwọn èèyàn o. Àdùkẹ́, mo lẹ wá lọ tẹ fi pa, èmi àtọ̀rẹ́ mi jọ lọ ibì kan, mo gbọ́ wọn rí, máa yẹn ríran, wọ́n rí ìran sí ọ̀rẹ́ mi lónìí. Bí ìgbà wọn bá wa gbélé nu, ẹ ṣeun. Ìhun tí fi ń kọ́kọ́ lẹ̀, wọ́n sọ gbogbo ẹ̀. Ohun tí òjò ọ̀rọ̀ kan ní, wọ́n sọ. Ohun tí fi ń lówó, tówó rẹ̀ fi ń pọ̀ sí, gbogbo ẹ̀ mo ti gbọ́ lónìí. Ọ̀rẹ́ rẹ̀ ti mà sírí ayé rẹ̀. Níjọ́ ẹ bá jà pẹ́rẹ́, má gbàgbé pé pásíwọ́ọ̀dù rẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀. Yóò change ẹ̀ mọ́ lọ́wọ́. Ó dogun kí fóònù rẹ̀ kó kó fáírọ́ọ̀sì, ò ní mọ bí ogun bá wọlé.
Bàbá ìrẹ́pọ̀ ìmọ̀rìṣà, bàbá ẹgbẹ́ ewéle. Ọkọ̀ ọdún òní o, ọdún làárọ̀ ta ọdún làárọ̀ bì. Bí ọdún bá kọdún o, fèrègún àmàwọ̀ tuntun wálé ayé ohun ẹ̀rọ àgún máa tó akẹyọ̀. Pẹ̀lẹ́ mọ lílù bàbá ti bá òní fẹ́ òní. Pẹ̀lẹ́ mọ lílù bàbá ti bá. Ọmọ lílù kan mi ìlú kan tí bàbá bọ̀wẹ̀ kún sẹ́ kọrí. Akété pété rin, wọ́n fi dasán rẹ̀. Onígbélé ògbọ́dọ̀ jọ alábàjá wọn ò gbọ́dọ̀.
Ẹ̀jẹ̀ ìbímọ.
Ẹ̀jẹ̀ ìbímọ. Ọ̀rẹ́ tó gbọ́kànlé sẹ́, ó ti mọ̀ pèlè ọ̀la rẹ̀, ó ti mọ sàárà tí wọ́n ní kó máa ṣe tógo rẹ̀ ó fi máa búmù sí, ó ti mà sírí rẹ̀. Ẹ jẹ́ n fún yín lẹ́sàmpù. Ẹni bá fẹ́ gbọ́ déètì jọ wọ́n disvirgin yẹ ẹ̀kọ́ lọ́jọ́ yín òṣèlú. Tó bá fẹ́ gbọ́ déètì jọ wọ́n disvirgin ìyá rẹ̀ lọ́jọ́ yín òṣèlú. Ṣé àpá àwọn olóṣèlú ò ní tìjú? Wọ́n ní ó ti ẹ̀rí ohun tó dùn mí, ọ̀rẹ́ yìí gíga ti bí ọmọ tá a mọ̀ yẹ́ ẹ̀ tá a mọ̀ bàbá ẹ̀, ọmọ tó jẹ́ pé báyìí báyìí wọ́n ṣe fẹ́ ìyá ẹ̀, báyìí wọ́n ṣe ṣe gbá, báyìí wọ́n tún náà sírí ara wọn, wọ́n sá bara wọn jẹ́ kẹ́ má lè dìbò fún. Bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ọ̀rẹ́ tó gbọ́kànlé, ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́,
Topic kan nìyẹn.
Ọ̀rẹ́, ọ̀rẹ́ lọ gbára lé, àánú ẹ̀ ṣe mí.
Topic kan nìyẹn.
Ẹ̀yin pásítọ̀ wa, ẹ̀yin wòlíì, ìbá da testimony tí wọ́n máa ń give ní publicly kí ni yìí ọ̀dà, torí ẹ̀ lógún fi ń pọ̀ sí i. Òun ni ogún fi ń pọ̀ sí i. Oríṣiríṣi èèyàn tó wá bẹ́ẹ̀, oríṣiríṣi ẹ̀dá ni wọ́n. Ẹni tẹ́ ẹ bá jíṣẹ́ fún, ẹ máa mú wọnú ilé kan.
Jíṣẹ́.
Ẹ máa mú wọnú ilé kankan, ẹ máa jíṣẹ́ fún bẹ́ẹ̀. Kó jẹ́ secret, ó di nǹkan ẹ̀ mọ́wọ́. Àṣírí rẹ̀ rèé o. Ìwọ tí wọ́n á jíṣẹ́ fún ní gbangba láàrin ọ̀pọ̀ èrò, níbi àbájọ pàdé nínú mọ́ọ̀lù ẹ̀, àbẹ́jọ pàdé ní gáràjì, yọ máa fọ́ tọ́ kejì ẹ̀ pé ẹni tí ń wí ni, ẹni tí ń wí, èmèrè tí ń wí ni, àjẹ́ tí ń wí ni, ẹni tí wọ́n sọ pé tí wọ́n bá pé olówó ni òun ni òun ni òun ló dúró yẹn. Ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé ni mo sọ fún yín. Kíní yìí kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó, kù díẹ̀ káàtó. Àwọn ìyá àgbákò ń bẹ, ìyá burúkú ń bẹ. Ìyá àtọmọ kan wá dọ̀ mí ní bí ọdún mélòó kan sẹ́yìn. Èmi ò lè kọ ìyá kan dá. Ìsìn ní sọ̀lú ọ̀hún. Ìyá ní sí ọ̀hún ọ̀lọ́ déédé, ọmọ òun gan orílẹ̀ ọkọ gbé, gbogbo ẹ̀ tí ẹ̀ wá sùn ẹ́. Ìyá lòun ti lówó rí. Ọmọ gan tún ṣàánú ìyá ẹ̀ pé ìyá òun, gbèsè yìí kàn dé lójijì ni, àwọn ò tiẹ̀ mọ̀. Òun náà ń pé ìyá ọkọ òun kàn dójú lóhun lójijì ni. Gbogbo ẹ̀ tí ẹ̀ wá sùn, òun lòún gbọ́ prógráàmù òun, òun wá sọ fún ìyá òun ní kó jẹ́ káwọn lọ. Ọlọ́run tí ó mú ìyá ló ní kọ́mọ rè ó pé kí wọ́n jọ wá. Ìyá yìí ló sì wà nídìí ọ̀rọ̀ àwọn ọmọ yìí.
Chai.
Ẹ gbádùn mi ni.
Ìyẹn ti gbàgbé.
Ìyá yìí ló sì wà nídìí ọ̀rọ̀ àwọn ọmọ yìí. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ tú àwọn ọmọ yìí sílẹ̀, ó ní kéèdì ó mu. Ó ní ìsómẹ́, ìsómẹ́. Ẹ sanwó ká tó da yín lóhùn o, èèyàn kọ̀ọ̀kan 2,000. Ìyá náà ló kó kalẹ̀, olówó ni. Ìyá, ṣé gbogbo ọ̀rọ̀ yìí ká sọ? Ó ní ká sọ. Ẹ bá já ayé ẹ̀ bá lọ. Ó ní ká sọ, ọmọ òun ni. Òun náà sọ pé màmá òun ni. Ìwọ ọmọ, ìyá Abú ni ìyá rẹ̀.
Lójú ọmọ.
Ń sojú ọmọ rẹ̀. Ah, sà, mọ́mì mi lẹ̀ ń bú, ń bú mọ́mì rẹ̀. Ìyá sọ pé, kí lòun á wá ṣe? Ẹ ṣe nǹkan kan. Ṣùgbọ́n ìyá Abú ni. Ìyá Abú ni. Wọ́n ṣí àwọn àṣírí yẹn kọ̀ǹgbẹ̀, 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 kọ̀ǹgbẹ̀.
Bẹ́ẹ̀ náà ló
Ìwọ ìyá yìí ń gbòó bí ọmọ yìí tó dàrin báyìí. Ebi wọ́n sọ fún ọ pé kó máa ṣe sàárà báyìí fọmọ yìí tó sì mọ̀. Ìwọ̀n tí wọ́n pè ní èèwọ̀ ìwáyé ọmọ yìí bí n lo múnísẹ́ tó ń ṣe. Ìyá ẹ̀ dorí kodò kò lè sírí òkè. Ó dorí kodò kò lè sírí òkè.
Tó gbóòótọ́ ọ̀rọ̀.
Tó gbóòótọ́ ọ̀rọ̀. Tó gbóòótọ́ ọ̀rọ̀. Ológo lọmọ. Ṣùgbọ́n ìyá Abú ni ìyá rẹ̀. Àwọn ìyá tí, àwọn ìyá Sátọ̀dé.
Ọmọ ní hàn ó ní bẹ́ẹ̀ ni, òótọ́ ni wọ́n wí. Òun ò pé ńgbà ẹ̀ ti dàgbà kò nídìí kóun máa ẹlẹ́gbẹ́ ọmọ lọ́mọ. Ẹnìkan tí ẹ̀ pa mí lẹ́rìn pé ẹjọ́ sá, ẹnìkan sọ fún ẹgbẹ́, ṣé gbogbo èèyàn lẹ́lẹ́gbẹ́? Mo ní gbogbo èèyàn lẹ́lẹ́gbẹ́. Ó ní why? Mo ní yes. Why he said. Tó a bá fẹ́ mọ̀ bí gbogbo èèyàn lẹ́lẹ́gbẹ́, bí gbogbo èèyàn kọ́ lẹ́lẹ́gbẹ́, tó a bá lọ síbítù wọ́n sọ fún wọn. Ó ní lọ́nà wo? Tó a bá lọ check ẹ̀jẹ̀ rẹ, wọ́n lọ béèrè genotype ẹ̀jẹ̀ rẹ. Bí group A lọ bá wà, wọ́n sọ fún wọn pé group A lọ wà.
Àwọn group A ní tọ̀dọ̀ tiẹ̀.
Bí group B lọ bá wà, wọ́n sọ fún wọn pé group B lélẹ́yìí. Wọ́n sọ fún wọn lọ síbítù pé group ẹ̀jẹ̀ ni. Ọlọ́run dá wa àpapọ̀ mọ́ra wa. Bẹ́ẹ̀ mi bá ní ẹ̀kọ́ ló wù mí jẹ, ìwọ lè sọ pé àmàlà ló wù ọ́ jẹ. Àjọra wa. Ó yàtọ̀, ó yàtọ̀. Ipò tọ́lọ́run tó kálukú wa sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí a bá ń jáde, ẹ máa mọrú ẹni tẹ́ ẹ jọ máa jáde. Tí ẹ bá ń jáde, ẹlòmíín bẹ wọ́n sọ fún un pé báyìí ni ọkùnrin mi fẹ́yàwó mẹ́rin. Àwọn ìyàwó yìí wá mú oògùn bàǹtùbàǹtù wọ́n fi ń léra wọn. Ọkọ yìí lórí rẹ̀ ò pé. Kó tó fẹ́yàwó méjì, ó lè gbá àǹkárá lórí léèsì, kò papọ̀, kò bára wọn mu. Ọ̀dẹ̀ lè gbé léèsì green kó gbé lórí yellow, kò lọ. Combination ló máa wá. Combination of the colour òun ló máa wá. Tó bára wọn mu rẹ́gí, tíṣẹ̀dá wọn jọ papọ̀. Tó o bá mọ tó ń gbogbo tọ́rọ̀ tí ń sọ yìí ọba yí ọ. Ebi wọ́n rí ohun tó ṣẹlẹ̀ sí Yusufu. Ebi Yusufu làbí gbẹ̀yìn. Ọlọ́run fẹ́ẹ́ fi kọ́ alẹ́ kan náà ni lọ́lẹ́nu bàbá Olùsì. Ànábì Ọlọ́run ni bàbá, ànábì Ọlọ́run ni ọmọ. Ṣùgbọ́n bàbá sọ ohun tó rí nípa ọmọ yìí, ó sọ fáwọn ẹ̀gbọ́n rẹ̀ pé wọ́n rá àwọn ọgbá, wọ́n ń tẹríba, wọ́n rá àwọn àwo, wọ́n ń tẹríba. Ṣé ọmọ yìí yọ̀ wá lọ lájà wọn lọ ní jẹ́bẹ́? Bí ogun ìdílé tí bẹ̀rẹ̀ nìyẹn o. Wọ́n jù sí kànga, wọ́n ta lóko ẹrú, wọ́n oríṣiríṣi, wọ́n parọ́ mọ́. Kádàrá Ọlọ́run padà sí. Torí ẹ̀ transformer àbí generator lè yín, ẹ má jẹ́ ó bàjẹ́. Ìdílé kọ̀ọ̀kan ló ní generator tiẹ̀. Ẹni tógo rẹ̀ bá ti ju generator lọ ní padà di transformer. From 1 to 2 ni lẹ̀dọ́ máa sún. Ẹni ògo rẹ̀ bá ti ju generator lọ, yọ padà di transformer ni. I pass my neighbor mi, tó bá mọ̀ mẹ́ǹtẹ́, ọ padà di transformer. Àkàsù ọ̀rọ̀ ńlá ni, kì í sọ̀túnmọ̀ ẹ̀ fún yín.
Àwọn oníṣàbọ̀rọ̀ fún ní òjòlù náà ìyá ni ẹ̀rọ àbúmọ̀ sọ akẹyọ̀.
Ẹ̀jẹ̀ bímọ là ń bá yín sọ̀rọ̀ lé lórí. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń ja ìdílé lónìí látàrí ẹ̀jẹ̀ bímọ ni. Tí wọ́n bá dúró dé èèyàn, wọ́n á máa dúró gbògo ẹni ni. Gbogbo bí ọ̀tá bá dúró dè yín lórí ọ̀rọ̀ ayé yín, àrá ni ọ̀sán lù wọ́n. Ọkọ̀ àyàpá wọn. Ọ̀tá tó lóun lọ dúró dè yín pé ẹ̀ní rògo yín lò, Ọlọ́run ó fi wọ́n sínú ìdè tí wọn ò ní bọ́ láéláé. Ẹ̀yin kọ́ yìí, ọ̀tá burú púpọ̀, ẹni ibi ni wọ́n. Kò sídìílé tí ò sí jẹnẹrétọ̀. Jẹnẹrétọ̀ ọ̀nà kọ́ là ń wí fún yín. Ọmọ ológo, ìbáà jẹ́ last born yín, Ìbá àjọmọ tó wà láàrin, ìbá àjọmọ ta àkọ́kọ́ bí àkọ́bí tó jẹ́ generator láti kékeré rẹ̀, wọn ọba ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ń fún yín. Àǹtí rẹ̀ kíní wá, àǹtí mi ẹgbà, àbúrò rẹ̀ wá, ó fún. Bébí bá ń pa wọ́n, yọ̀ọ̀ra ń jẹ. Láti bí generator pé bí tí máa ṣe tọ́ lawọ́, ó padà di transformer. Àná ọmọ tó wà ní nọ́mbà 10 yẹn, ọmọ yẹn dáa o, ọmọ yẹn lawọ́ o, ìtì ń di transformer bọ̀. A ní ládùúgbò yìí, community wa yìí, abẹ́yàn chairman lágbájá ní nọ́mbà 8, òun la mú. Ọmọ yẹn kéré, òun la mú. Ọmọ dáadáa ni, ọmọ gidi ni, ọmọ tọ́yàn tọ́yanjú ni. Láti bẹ̀, wọ́n bá ní wọ́n ṣe kinní kan láláúsá, wọn á lóhùn ní ẹjọ́ lọ. Wọ́n bá ní wọ́n ṣe kinní kan ní Aso Rock, wọn á lóhùn ní ẹjọ́ lọ. From generator to transformer, tó bá wá yá, yóò di global, yóò di global, yóò di ti gbogbo ayé. Ọmọ tẹ́ ń pariwo ládùúgbò yín, ọmọ dáadáa lọmọ yìí o, sọmọ àdúgbò yín sì lọmọ yẹn, ọmọ wa ni, ọmọ yín ni, ọmọ wa ni, òun là á lò fún gómìnà. Ìwé ẹ̀ da, ọmọ gidi ni, ẹ̀jẹ̀ ìbímọ lọmọ bàjẹ́ gómìnà. Ìwà ata kì í fi ata lẹ̀. Bó ṣe lawọ́ látìgbà tó wà ní generator tí e di transformer kó tó di global, bẹ́ẹ̀ náà ni wọ́n máa ṣe. Ìlawọ́ yẹn ó tún ti wá pọ̀. Gbogbo ara ayé, gbogbo àwọn tẹ́ rí tí wọ́n hàn lónìí láti kékeré wọn ni, kì í ṣègbà wọn dàgbà. Ẹ̀jẹ̀ ìbímọ. Rárá, ẹ̀jẹ̀ ìbímọ. Àwọn ọ̀yá wọn mójútó wọn láti kékeré, ẹ̀yin náà mójútó ọmọ yín.
Ọ̀rọ̀ ayé mà le, kò máa yé wa o.
Ọlábọ̀dé, èmi alóde tó mímí àmì kanlẹ̀ bí ẹni gbọ́jọ́ kú bá wọn.
Adigun, wo ọ̀rọ̀ ayé mi ti sú mi. Níṣẹ́ ló ń ṣe mí bí kí n lọ bínú para mi, torí kò tiẹ̀ yé mi mọ́. Gbogbo contract tí mò ń lé, pàbó ló ń já sí. Ó tiẹ̀ wá tó ti àlákàlà ojoojúmọ́ tí mò ń lá, bí kí n máa bára mi ní school tí mo ti ṣe tán láti bí 20 ọdún sẹ́yìn látijọ́ mọ ṣe exam papọ̀. Bí mo ṣe ń rí owó e lójú oorun, bẹ́ẹ̀ ni mò ń jẹun lójú àlá. Ìgbà míì tiẹ̀ ń bẹ tó jẹ́ pé inú ibojì òkú ní ti bára mi lọ́gànjọ́ òru. Ó tiẹ̀ wá tó ti jàǹkáwọ̀ tí ń kọ́ mi lórí ìrìn. Gbogbo ipá ni mo sì ti sà, gbogbo ìgbìyànjú mi pàbó ló ń já sí, tí ò ti wá tán fún mi báyìí.
Kò tí ì tán fún ọ o. Ibi ó ti yẹ kó rójútùú sọ̀rọ̀ ayé rẹ ló tí ì mọ. Ṣèbórí tí ó gbẹni ní gbáláwo rẹ kò ní. Ibì kan bẹ tí wọ́n ti ń fewé àtegbò ṣiṣẹ́ agbára Elédùmarè tí mo mọ̀. Boko ò sì jìnnà. La onírè kò ọ̀dọ̀ Dr. Sheikh Lukman Ayandare, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní oníkálukú ti ń wá ojútùú síṣòro ayé rẹ̀. Kékeré ní ti àlá lílá lọ́dọ̀ wọn. Ìtumọ̀ rẹ̀ àti ìgbésẹ̀ lókù tí wọ́n gbé lórí ẹ. Ẹni ọkọ ọ̀run tàbí aya ọ̀run ń yọ lẹ́nu. Ọ̀dọ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukman Ayandare ní Elédùmarè ti ń ṣiṣẹ́ agbára pẹ̀lú tewétegbò.
Àdìgún, dákun gbà mí, júwe ọ̀dọ̀ wọn fẹ́mi náà.
O lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lédè Lac, Bàrígà nígboro Èkó, tàbí kó o yọ sí wọn ní òpópónà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀ló ẹ̀ló, iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn rèé: 08032983298 tàbí 08089038658. Dábìrà.
Àwọn kan ń jọba, àwọn kan ń ṣẹ̀rú, àwọn kan ń ṣe bí Olódùmarè, ọmọdé òòjọ́ ń ṣaláìsí.
Nínú jíngù tẹ́ gbọ́, correction wà ńbẹ̀. Ó jẹ́ ìgbà tá a wà ní Akínọlá ní Bàrígà, ṣùgbọ́n a ti kó kúrò ní Bàrígà, a ti wà ní Ìkòròdú. Tí ẹ bá ti wọ mọ́tò lẹ́ni wí ẹ̀tẹ́ tí ń bọ̀, tí mọ́tò bá já yín ní Benson, ẹ rìn síwájú níbi ilé epo Total. Ní Total yẹn ra àwọn mọ́tò rẹpẹtẹ, ẹ rìn síwájú dáadáa, ẹ wọ mọ́tò Báyékù. Mọ́tò Báyékù tẹ́ wàá wọ̀ yìí, ẹni Emily bus stop lẹ́yìn tí fẹ́ bọ́lẹ̀ níbi ilé epo Dikram. Emily Street náà lẹ́ ń bọ̀, nọ́mbà 50 ẹgbẹ̀lẹ́ lọ́ọ̀yà.
Àti kúrò ní Bàrígà o, Ìkòròdú la wà nísìn. Bọ́dẹ̀ jẹ́ pé gáràjì ní Ìkòròdú lẹ ti ń bọ̀, láti gáréèjì yẹn ibẹ̀ náà ni kẹ́ ẹ ti wọ Báyékù, kẹ́ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street náà lẹ́ ń bọ̀ wá, nọ́mbà 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Àwọn àtúnṣe tí tó wà ń bẹ̀ yẹn nìyẹn.
Dr. Sheikh Lukumanu Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, àgbà òjìní nínú oníṣègùn ìbílẹ̀ tọmọ bẹ́wẹ́ ti ṣe é jẹ́.
Lábẹ́ gbogbo ọ̀rọ̀ tí ń lọ, ẹ má jẹ́ ká wo ara wa níran, ẹ sì jẹ́ ká mọ ohun tá à ń bá ń ṣe. Ẹ gbọ́ mi, ẹ̀jẹ̀ ìbímọ la sọ̀rọ̀ lórí lónìí àti ọ̀rẹ́. A máa kọ̀ntínù lórí ẹ o. Ẹ̀yin tẹ́ ẹ máa fàṣírí yín pamọ́ sọ́wọ́ ọ̀rẹ́, ikú lèèyàn ń fàṣírí pamọ́ lé lọ́wọ́. Gbogbo ìṣubú ẹlòmíì láyé òde òní, ọ̀rẹ́ ni. Gbàjẹ́pọ̀ ọ̀rẹ́ rẹ̀ ní mú ọ jáde. Sojú ọ̀rẹ́ rẹ̀ wòlíì ṣe jíṣẹ́ fún ọ. Sojú ọ̀rẹ́ rẹ̀ ní àáfàá ṣe jíṣẹ́ fún ọ. Sojú ọ̀rẹ́ rẹ̀ babaláwo ṣe jíṣẹ́ fún ọ. Ó ti màṣírí rẹ̀, ó ti màṣírí rẹ̀. Ẹ jẹ́ á ṣọ́ra ṣe, ayé ò ní mú wa o.
Dr. Sheikh Lukumanu Àyàndáre, akọ igun tí gbóyin ajá kakaka, àpáta pìrì oníṣègùn ìbílẹ̀ tewé àtegbò ń jẹ́ fún bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà tí fagbára ńlá Yorùbá ṣàyẹ̀wò òjìnlẹ̀. Ayé tuntun, ayé tuntun, ayé ọ̀làdùngbé, ayé gbóná, ayé ń yọrùkú, akíkanjú onígbìyànjú nínú ọ̀ràn ènìyàn lẹni tí ráyé ṣe ní gbẹdẹmukẹ́. Kò sí nínú ọmọ adarí hun tí ṣòro tiẹ̀ ò ní dé bá ẹni tí bá ń tan ara rẹ̀ lókù. Gbogbo ayé bá forí ìrókò, tí ṣòro ayé bá forí oró, àmọ̀lé ọmọ ló ń gbèjà, ẹni tó bá lè gbani lènìyàn ké sí. Adéyínká ọmọ Sónibárá ni mo fi wí pé kí yòbìyà ó tó dégbò tí ó kẹ̀mẹ̀mẹ̀ káyà késólú gàǹbe, ogun ayé ó tó gbé ni mi láàyè. Ogun ayé tí ń sayé ọmọ ẹlòmíín dìdàkudà, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń hàn lọ̀dá bá ọwọ́ akárìbọnú alákọ̀rí ń lọgun pé tóun nìkan ni kíkárìbọnú òsì tán ṣòro ayé ọmọ ènìyàn, àfi káyà béèrè lọ́wọ́ ọmọ. Ọ̀gọ̀rọ̀ ìṣòro tí kojú ọmọ ẹ̀dá púpọ̀ nínú rẹ̀ lè wọ àtẹnujẹ. Àìmọye ọmọ ènìyàn tí ń dáná mọ́ kádàrá ara rẹ̀ lábẹ́nú nítorí pé wọn ò mì ìwọ̀tẹ́lẹ̀dá wọn ń bínú sí nínú ohun gbogbo tí kò wá ń ṣe. Àfọwọ́fà sì máa fòsì tẹ̀dá. Ọmọ aládé ní firú rẹ̀ sọ̀rọ̀. Ìgbà mẹ́ta nígbà wọ ẹ̀dá láyé. Dr. Sheikh Lukman ọmọ Àyàndáre ló jẹ́ kí n lóye àwọn nǹkan wọ̀nyí. Ọmọ ọ̀dọ̀ àgbà lọ́jọ́ mọ̀ wípé ọmọ èèyàn tó bá yan kádàrá àṣálẹ́ títí ẹ̀ ò ní yá lásìkò ọ̀sán, ẹni tó bá yan tàárọ̀ ọjọ́ oore rẹ̀ ò ní pẹ́ kó tó bẹ̀rẹ̀. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àti talẹ́, ó yẹ kó ní kálukú ọmọ tí sọ̀dá rẹ̀ ń fẹ́, iṣẹ́ tó yẹ ká ṣe, èèwọ̀ tí ń ṣe lòdì síràwọ̀ ẹni, gbogbo rẹ̀ lọ́tọ́ ká mọ̀. Bàbá ọgbọ́n o, ọmọ ọ̀dọ̀ àgbà, ọ̀mọ̀ràn nínú oníṣègùn ìbílẹ̀ tó mọyín inú ìgbín nínú karahun, Dr. Lukú ọmọ Àyàndáre tó lójú inú tó lè fàtẹ́lẹwọ́ ẹni béèrè ibi ìrìn àjò ẹ̀dá gbé ní kọ́kọ́rọ́. Olúwa ní fún ọ ṣe, kì í sọ̀rọ̀ àbámọ́dá, gbogbo ẹni tó rebẹ̀ ló lérò yìí. Kí lóògùn ayé tó dojúkọ? Kí ni ìṣòro rẹ táyé fi ń dáná mọ́ ọ? Àìsàn wo lọ́fẹ́ sọ ọ́ dá láìlera? Èèwọ̀ kan gbọ́dọ̀ wáyé. Dr. Lukú ọmọ Àyàndáre nìkan ẹ̀ wá lọ bí sáà ní bá ń sòjòjò, bóbìnrin ọ̀bá róyún ní bàbá ọgbọ́n mojú òkú, Dr. Lukú ló lè pa obì rẹ̀ nírè. Ọ̀pọ̀ àlá ló ní kálukú ńlá tó yẹ ká lóye ìtumọ̀ rẹ̀. Òwú aláǹtakùn tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Mọ́ gbọ́ mi, kò ṣàdédé ká máa kawó lójú oorun, káwọn èèyàn ṣàdédé kórìíra ẹni. Àwọn àpẹẹrẹ burúkú tó léwu ni. Àìmọye èèyàn lọ́kọ ọ̀run tàbáyọ ọ̀run ń dà láàmú. Bọ́ bá déwájú Dr. Lukú, ìmọ̀lẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí ọ̀tàn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ènìyàn ló ń ṣiṣẹ́ tó dàbí aláìṣe.
Àìmọye omidan ní tilé ọkọ délé ọkọ, olúwa ọ̀dá ọbẹ̀, ìwọ gbọ́dọ̀ dákẹ́. Gbogbo ìjákulẹ̀, ìdákúrekú, ẹ̀tọ́ ni kí gbogbo rẹ̀ ó wá sópin. Ẹnìkan ń bẹ tó lè ràn ọ́ lọ́wọ́ nílànà ìbílẹ̀ Yorùbá tó dángájíá. Dr. Lukú lórúkọ rẹ̀, bàbá ọgbọ́n, ojúlówó ọmọ Ìṣẹ́yìn, ọmọ àyẹ́dẹ́rò òfin fáṣèké, ọmọ ọdún àgbọ̀n fọpẹlẹ dálẹ̀ abálájọ téwé àtegbò ń jẹ́ wéréwéré. Bọ́ ọ bá rebẹ̀, ó yìn lọ́hùn lógo. Ẹni bá lè béèrè ní rí gbà. Dẹ́mi mọ́ra kí n pa á lórúkọ àìsàn tí í já sorí kodò kọ́ ọmọ lè sọ̀rọ̀ kí n fi àṣẹ̀sín lórúkọ ìṣòro àti ìdààmú. Ẹni bá dákẹ́ títí ẹ̀ ọba kíkárí bọnú ọ̀tán ṣòro èèyàn, ọmọ tó bá sípá òun lèèyàn gbé mọ́yà. Àmọ̀lé ọmọ ló ń gbèjà ọ̀yá gbéra ńlẹ̀, má fi wòsàn rẹ dọ̀la. Ọ̀la lè pẹ́ jù, ẹ̀mí ọmọ ènìyàn kì í pẹ́ bọ́. Tètè lọ kàn sí Dr. Sheikh Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, oníwòsàn ìbílẹ̀, ọkùnrin ńlá. Gbogbo irúfẹ́ ogun ayé tó bá dojúkọ, kíákíá kò ní pẹ́ tí gbogbo rẹ̀ ó dìrọ̀rùn. Ìwòsàn ìbílẹ̀ pọ́nbélé ni ìṣègùn tí wọn ò ní nǹkan èèwọ̀ nínú. Gbogbo ohun tí ọ̀dà kọ̀dá nílé iṣẹ́ tiwọn. Ìgbàgbọ́ nínú Ọlọ́run àti bẹ̀rù ọba Èdùmàrè lọ́jà kí titi ẹ̀ ọ́ yàtọ̀. Olú iléeṣẹ́ Dr. Sheikh Lukman Àyàndáre ń bẹ lákínọlá Street, number 29, Lady Lak Road, second room by the right, Bàrígà nígboro Èkó, tàbí káàkà sí wọn lópòópónà Onírèké, apá kejì ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ọkà iléeṣẹ́ tìsẹ́yìn ń bẹ lẹ́kùnlé bẹ́ẹ̀ bá ti délé alùbàtà nígboro Ìsẹ́yìn. Ẹ̀lú ẹ̀lú wọn bábájá Dr. Lukman Àyàndáre gan lẹ́yìn fẹ́ ké sí 08032983298 tàbí 08089038658. Ó tún ni a fi kàn sí wọn lórí WhatsApp wọn. Ìlera gbáà lògùn ọrọ̀. Bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká wí bẹ́ẹ̀.
Pákéjì tẹ́ gbọ́, gẹ́gẹ́ mo ti sọ fún wa láàkọ́ yìí pé a ti kúrò ní Bàrígà, Ìkòròdú la wà nísìn. Láti Benson, ẹ wọ mọ́tò Ìgbogbo, ẹ dẹ̀ lè wọ mọ́tò báíkù straight. Mọ́tò báíkù ló pè kẹwò láti Benson. Ẹ wọ báíkù straight, ẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà, ibẹ̀ níbi tá a wà nísìn. Tó bá jẹ́ pé láti Ìkòròdú Garage ni, ẹ wọ mọ́tò báíkù straight, ẹ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Àní dààmú o, agbára Àlùkùránì. Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ̀dá kì í ní nǹkan tán. Fóònù tá ń lò yìí, ẹrù ti pọ̀ lórí rẹ̀. Tá a bá wá rẹ́ni tí ó ṣàánú wa, ẹ fún wa ní fóònù. Àwa fẹ́ fóònù àkórí gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀ báyìí òde òní ti rí. Ẹ̀bùn wa la wí, a nídìí fóònù torí pé ẹrù ti pọ̀ lórí eléyìí. Ó dẹ̀ hang, ó ṣe hang yìí, ó ti nídìí flash nìyẹn. Ọ̀dẹ̀ wákà flash gbogbo ohun tó wà lórí ẹ̀ tẹ̀ ń jàǹfààní, so ká lè share rẹ̀ sórí fóònù mi. Wọ́n dà bójú fóònù ẹ̀ ọ̀kan lẹ́bẹ̀ẹ́ fún wa, àá gbà á o. Ọlọ́run ó gbàdúrà yín, Ọlọ́run ó ràn yín lọ́wọ́, Ọlọ́run ó bùkún yín, ọlá yín Àlùkùránì. Ohun yòówù tó bá wù yín lẹ́mìí tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pàdé mi ní WhatsApp. Ẹ bá fẹ́ béèrè ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ara yín, ẹ sanwó consultation fee lórí èèyàn kan, ₦2,000 la máa ń gbà. Ẹni ọ̀nà rẹ̀ bá jì, inú àkáǹtì lẹ́ sanwó sí. Ẹni tó bá fẹ́ wá, ẹ bá mi lé, tí n bá ti travel, ẹ bá mi. Torí ọ̀rọ̀ àìrọ́mọbí ni, kò sóògùn ọmọ, ògùn àrùn ló wà, á bá yín mójútó. Ọjà ọ̀tá ni, nǹkan lọ déédéé ni. Mo tiẹ̀ fẹ́ mọ irú ìṣẹ̀dá tí mo gbé wáyé ni, àwa náà kọ́ Ọlọ́run ni, àá dá yín lóhùn, inú tí yín náà sì dùn. Ẹ ra àánú gbà o, tí yín ò ní ṣòro ṣe o. Àkúrọ̀lẹ́ òní o, ire o.
Orí mi gbére pàdé mi, ire ọ̀tún ire òsì jẹ́ ó jẹ́ tèmi. Ẹ̀dá mi gbére pàdé mi o, wàhálà ayé mi ò kí mi lálùyọ. Orí agbe ló ń gbére pàdé agbe, orí àlùkò wa.